Yìí wọn ni. Kò sẹ́ni tí ó ṣe é. Tọ́lọ́ bẹ́ẹ̀ ṣe mọ́.
Ǹjẹ́ ta ló fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́?
Ọlọ́run ní àdúrà yẹn bá tọrọ sọ fẹ́mi Ọlọ́run kí n bọ́ kẹ́ wọn, kí n bọ́ kẹ́ wọn ni.
وقل رب ارحمهما كما ربياني
Bàbá yá
صغيرا.
Omi ń bẹ obìnrin níbí sá yóò lọkùnrin náà ni wọ́n sì sọ pé tìrì ó gbé o. Ẹ àánú kọ́ lọ́n ti ẹ̀bùn mi lọ́kùnrin kan láàrin wọn ni yóò pọ̀ lẹ́ báyìí yóò kú ni. Ọlọ́run sọ sojú tiẹ̀ ló sojú èmi, ó sojú èmi kò sọ pé kúndùrọ̀ bèrè àbúmọ̀.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe bí mi, gẹ́gẹ́ bí wọ́n ṣe kẹ́ mi dígbà bí wọ́n ṣe kẹ́ mi gbà wọn kékeré jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run bá mi kẹ́ wọn. Ìyẹn láì fi gbàgbé èyí tó ti kú.
Ìhùn lẹ̀ fi gbàgbé èyí tó ti kú náà àwọn òbí méjèèjì.
Nítorí díẹ̀ lórí rí ọmọ máa ń dàgbà lójú òbí.
Díẹ̀ lórí rí ọmọ máa ń dàgbà lójú àwọn òbí ẹ̀.
Ọ̀sán àwọn tí ń lo ayé bọ̀.
Tọ́lá àwọn tí ń lọ ayé bọ̀.
Kí wo tó dé.
Kí wọ́n tó dé.
Nígbà tí wọ́n bá fi dé tọ́lọ́ wọn nàró rẹ díẹ̀ náà wọ́n kàn tẹ́sí ń bẹ́, wọ́n kàn tẹ́sí díẹ̀ ń bẹ́, wọ́n lọ́nu.
Ǹjẹ́ díẹ̀ ni wọ́n jẹ́ ń bẹ́ẹ̀? Àwọn ń lọ́nu ni.
Bí wọ́n bá ti wá lọ wọn, ìkẹ́ wàá dé wọ́n náà máa wò yí pé á la ilaha illallah, ta ni wàá bá ń kó nǹkan yìí lọ o, ó ti lọ.
Ǹjẹ́ ó ti lọ? Èyí tó kù ní kó máa ṣàdúrà fún wọn.
Ọmọ wa rántí wọn pẹ̀lú àdúrà, ọmọ rántí wọn pẹ̀lú sàrà.
Ọmọ rántí wọn pẹ̀lú àdúrà àti sàrà.
Ọ̀ràn wọn léèwé ọlọ́múlárẹ̀ bàbá mi, múlárẹ̀ bá màmá mi, tó o bá rẹ̀ yìí nù wọn, o lè gbẹ́ bọ́ọ̀lù. Ọmọ ṣe oríṣiríṣi nǹkan, ìyá mi mo ṣe fún ọ̀nà àwọn èèyàn mọ́ká, ìyá mi ládàá rẹ̀ kó múlẹ̀ bá báyà mi, ó kú lè kọ́lé fún ma, ó lè ṣe nǹkan kan fún ma, ó ti lọ. Kódà ìyá ẹlòmíì ọ̀rá sọ̀wọ́ tó fi lọ. Nígbà tó máa nígbà ọmọ rẹ̀ ó fi dèèyàn dépò kọ́ máa kó aṣọ oríṣiríṣi ránṣẹ́ sí i, ó ti lọ.
Ìyá ẹlòmíì ò rí ọ̀rọ̀
Nígbà ọmọ ẹlòmíì èdè èèyàn, ìyá ti dàgbà so fìtì ọrùn ẹ̀ mọ́. Bó kó fún gan, ó kó lọ́dọ̀ rẹ̀ ni. Ọlọ́run ní nítorí mú yín sórí rẹ̀ ó lò.
قل رب ارحمهما كما ربياني صغيرا.
Wà ramẹn.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا.
Àkọ́kọ́ ni ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Ẹ ṣe dáadáa sáwọn òbí yín.
ولا تقتلوا أولادكم من إملاق.
Tẹ̀sílù àwòlà àdẹ́kùn, ẹ má pa àwọn ọmọ yín mọ́. Ẹ̀yin sẹ́yún sẹ́yún.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin sẹ́yìn sẹ́yìn wọ́n lè má pa ọmọ yín mọ́?
Ọlọ́run ní ẹ̀ ń pa wọn tó yẹ ẹ̀ ń pa yóò sì.
Ọlọ́run.
Kí ni wàá fẹ́ jẹ? Èmi bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí nísìn. Ìyá àkọ́bí mọ́mì mi tí wọ́n sì lọ́lé ọkọ, ọmọ tó bí ó gbóṣù lọ́wọ́ mi, ọ̀sàgbà mi, àkọ́bí tiẹ̀. Kí àmì ọmọ àwùjọ náà pé mo gbọ́dọ̀ tún lóyún wò yìí, sọ pé tiẹ̀ bá báyìí.
لا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run ní ẹ má pa àwọn ọmọ yín mọ́ nítorí pé ẹ̀ ń fi òsì, ẹ̀ ń fi òsì.
نحن نرزقكم وإياهم.
Ọlọ́run látẹ̀yìn àtàwọn ọmọ àníṣe bẹ́ẹ̀ náà ní pèrè azìrìkí fún yín, èmi ní fún yín lásìkò sẹ́ni tí ń tọ́jú yín àtàwọn náà. Ẹlòmíì ọmọ tó bí lọ́sọ̀dọ̀ lóríire.
Ǹjẹ́ ẹlòmíì ọmọ tó bí lọ́sọ̀ọ́ dolóríire?
Yóò sọ̀dọ̀ lóríire lọ́nà méjì.
Yóò sọ dolóríire lọ́nà méjì.
Ayé ẹlòmíì ò nítumọ̀.
Ayé ẹlòmíì ò nítumọ̀.
Ọmọ ó bí wọn báyìí dé ọ̀nà bá sì là fún yọba di Kórede. Omi ọmọ tí wọ́n bí òun náà ni inú ìyá òun náà wà tí wọ́n fi bí ìyá náà wọ́n fi tọ́ yọba fẹsẹ̀ gbálẹ̀ gbèrègbèrè gbèrègbèrè bọ́lá wọn sì nàró ẹnu. Ọlọ́run àtẹ̀yẹ àtàwọn.
نحن نرزقكم وإياهم. ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Ọlọ́run ní àwọn tí mú ní sóríire ní àlùfáwáìsà, Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ súnmọ́ bàjẹ́ gbogbo tí jẹ́ràn bàjẹ́ láyé.
ما ظهر منها وما بطن.
Má zahara minha wa ma batana. Ìbàjẹ́ tó fojú hàn báyìí àtẹ̀yí tó pamọ́.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ẹ má wéèsì èèyàn mọ́, ẹ má wéèsì ẹ̀mí mọ́.
Ẹ má máa para yín, má fi ẹ pa sí mi lọ́rùn. Kí ni ó ṣẹlẹ̀? Ẹ kílíà rẹ̀ fún mi kí n fi rọ́nà lọ. Eléyìí igi ìdènà ni. Tẹ́ ẹ bá kílíà rẹ̀, ọwọ́ mi ò ní tẹ pósìtì yẹn. Ẹ̀mí tí ọ̀lẹ́tọ̀ kọ́ pa àfẹ́yí tó bá jẹ̀bi ikú, Ọlọ́run ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
ذلكم وصاكم به لعلكم تعقلون.
Ọlọ́run ní ìṣèwádìí fún yín, ìsàsọ́lẹ̀ fún yín, báyẹ̀ ṣe làákàyè.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Àwọn ọmọ òrukàn ẹ gbọ́dọ̀ súnmọ́wọ́ wọn má. Gbogbo bàbá àsìkú owó ọmọ ọlọ́mọ mánà lánàá gbẹ má lábí láti àṣánù àfi lọ́nà tó dáa.
حتى يبلغ أشده.
Ọlọ́run títí táwọn ọmọ àwọn ó fi wá dẹ̀gbà tí wọ́n tójú bọ́.
وأوفوا الكيل والميزان بالقسط.
Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n sùn wọ̀n, ẹ̀yin onípẹ́rẹ́gì, Ọlọ́run ni ẹ wọ́n sùn wọ̀n pẹ̀lú déédéé.
لا نكلف نفسا إلا وسعها.
Ọlọ́run ní ìgbé nǹkan kan kọ́ yín lọ́rùn ní nǹkan tó jagbara yín lọ.
وإذا قلتم فاعدلوا.
Ọlọ́run gbogbo ọjọ́ tẹ́ ẹ bá fẹ́ jọ́ọ̀jì láyé, ẹ jọ́ọ̀jì pẹ̀lú déédéé. Gbogbo tẹ́ ẹ bá sọ̀rọ̀ láyé, déédéé ní kẹ́ ẹ sọ.
ولو كان ذا قربى.
Ọlọ́run bá jẹ́ pé ẹni tó súnmọ́ yín lọ rọ́ǹgì, ẹ má ti jó òótọ́, ẹ fò ó tọ́rin lẹ̀.
وبعهد الله أوفوا.
Ẹ bá ṣàdéhùn, ẹ pé àdéhùn ọ̀nà ìpàdé wọn Ọlọ́run fáwọn ẹ̀dọ́ Ọlọ́run.
ذلكم وصاكم به لعلكم تذكرون.
Àsọlẹ̀ mi nìyí wá sí ní ṣe fún yìí, bóyá jẹni tí ọ̀ràn tí.
وأن هذا صراطي مستقيما فاتبعوه.
Ọlọ́run ní ọ̀nà tí mo là kalẹ̀ fún yìí, òun lọ̀nà tọ́tọ́, ẹ tẹ̀lé ibi tẹ́ ti sórí rẹ̀ nìyẹn.
ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله.
Àwọn ọ̀nà tó kún yẹlẹyẹlẹ tí èsì tọ́lọ́run, Ọlọ́run ni ẹ má gbàbẹ̀ kọ́ máa gbé yín kó lọ́nà.
ذلكم وصاكم به لعلكم تتقون.
Lọ́lẹ́kùn tẹ̀tẹ̀kùn bóyá jẹ́ ń tọ́ bẹ̀rù mi Ọlọ́run. Àsọ̀lẹ̀ mi ni wàsọ́yà Ọlọ́run ni wàsọ́yà tànẹ́bì nu. Àwọn ọ̀nà téèyàn tó téèyàn fi sóríire nu ní tó má di báláǹsì, òun ni pé fàtọ́nà ni òun làákàyè ni ló làákàyè síbi tó dá o.
Ǹjẹ́ ló làákàyè rẹ síbi tó dáa?
Kó o sì lọ́dọ̀ rẹ síbi tó dáa.
Kó o sì lo ọ̀dọ́ rẹ síbi tó dáa.
Àlí lo ọ̀dọ́ rẹ síbi tó dáa lọ́jọ́ géèmù.
Àlí lo ọ̀dọ́ rẹ síbi tó dáa lọ́jọ́ géènì.
Ó lo làákàyè rẹ síbi tó dáa lọ́jọ́ géèmù.
Ó lo làákàyè rẹ síbi tó dáa lọ́jọ́ géènì.
Ó lo ìjẹ́ akin tọ́lọ̀ ń fún síbi tó dáa lọ́jọ́ géèmù.
Ó lo ìjẹ́ akíntọ́lọ̀ ń fún síbi tó dáa lọ́jọ́ géènì.
Ọlọ́run bẹ́ẹ̀ lómìnà mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ǹjẹ́ Ọlọ́run fún ẹlòmíì náà ní mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Onílàákàyè ni.
Ó ní làákàyè.
Ó sì jọ́dọ̀.
Ó sì jọ́dọ̀.
Ó sì jákin.
Ó jẹ́ akin.
Àmọ́ kò ló tọ́nà tó dáa, ó wéṣítì ẹ̀.
Àmọ́ kò ló sọ̀rọ̀ tó dáa, ó wé sí ẹ̀.
Kò wá jẹ́ kó rí rìsọ́ọ̀tì tó dáa nú ayé ẹ̀.
Kò wá jẹ́ kó rí ìsọ́sọ́ dánú ayé ẹ̀.
Ali Sayyidina Ali karamallahu wajhahu, òun lẹ́lẹ́kẹrin wa.
Ǹjẹ́ Sayyidina Ali karamallahu wajhahu òun
Àmọ́ kìí sàn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni sàábì ànábì. Tó bá lọ wo tíra kan tí wọ́n ń pè ní Ar-Rijal Hawla Rasul, òun sì ti ẹ̀jọ́ 60 sàábì ló sí. Tí sì ń sọ fún wa nǹkan tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan.
Ǹjẹ́ 60 sàábẹ̀ yìí ló sí gbogbo ẹtí ń bẹ lára ẹnìkọ̀ọ̀kan ní júwe fún wa.
Inú wọn òun ni Salman Farisi.
Ǹjẹ́ nù wọn ní Salmanu Farisi?
Inú ọ̀kan nù àwọn sàábà ni Salman Farisi.
Ọ̀kan náà àwọn sàábà ní Salmanu Farisi.
الصحابي الجليل سلمان الفارسي.
Ìta fẹ́ mú lọ́dọ̀ Salman Farisi méjì ni. Àkọ́kọ́, kí ló jẹ́ kí Salman Farisi ó ṣoríire?
Ǹjẹ́ Salmanu Farisi kí ló jẹ́ sóríire àkọ́kọ́ nù ni?
Ó move. Ẹ̀ kéèyàn ó move. Ó sún, kò dúró sójú kan.
Ǹjẹ́ Salmanu Farisi ó sún, kò dúró sójú kan.
Ojú kan tó dúró sí wọn náà ní ọjọ́ ọ̀rọ̀ náà lọ.
Ojú kan tó dúró tó wọlé ní òjò ọ̀rọ̀ náà lọ.
Tó bá wò tán Salman Farisi, bàbá tó bí kò tí ẹ̀ bá sílámù tán rárá.
Allah.
Asinna ni.
Bẹ́ẹ̀ Salman Farisi láti kékeré ẹ̀, Ọlọ́run dá ọmọ mi bẹ́ẹ̀ láwọn ọmọ ẹ̀ sà láti kékeré wọn lọ́lọ́run ti gbọ́n wọn. Ló ti máa tí ọ̀dà kò nídìí kẹsẹ̀ sọ fún un bí wọ́n bí ẹ bá ṣe nǹkan tí ọ̀dà gan á máa sọ pé màám dad ìwọ ni gbẹ́ni sọ. Àmọ́ làákàyè rẹ̀ ń sọ fún un pé síbi ṣe kó rí nìsa.
Allah.
Àmúwọ́ fàgbà yẹn jẹ. Salman Farisi láti kékeré rẹ̀ lèmi ẹ̀ ti rọ̀ mọ́ ànábì. Ló ti rí yí pé ọ̀nà tí àwọn rìn yìí òun ò rò kọ́nà ni. Irú ànábì sì ti wà ńlẹ̀ sallallahu alaihi wasallam ká ànábì tó dé, gbogbo ohun tí wọ́n fi dá ànábì mọ̀ Ọlọ́run tí wọ́n ti sọ. Níbo láti wá gẹ̀ẹ́tì ẹni tí wọ́n ń wí yìí? Nígbà wàhálà baba Salmanu Farisi pọ̀, Salman Farisi bá kò lé. Ó ní gbèrègbèrè sọ pé nǹkan máa ń lọ pẹ̀lú sábàbí ni. Ibi tó ti rìn gbèrègbèrè tí wàá gbúrò ànábì yìí wá ń wà ànábì ká. Wọn náà má jòkó sójú kan mọ́, wóríire rẹ lọ, kò ní wá bọ̀.
Ǹjẹ́ wọ́n ní kó má jòkó sójú kan mọ́, oríire rẹ̀ wọ́n ní kó wá lọ, kò ní wá bọ̀ nílé.
Oríire wá bá yẹn o.
Oríire kì í wá bá yẹn.
إن الأولاد زتني وهي صادقة فيما تحدث أن ليس منه قليل.
فيما تحدث أن
ليس منه قليل.
Ọba ní nàlùwùlá.
إن الأولاد زتني وهي صادقة.
Ó ní àdàsá tí ní ó ní tá à ń pè ní gíga òun, ó bá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ òun.
وهي صادقة.
Ọlọ́rọ̀ tó bá mi sọ òun, ọ̀rọ̀ tọ́ ni.
فيما تحدث أن ليس في النقل.
Nítorí bá mi sọ ni pé inú ọ̀rọ̀ tó bá mi sọ ni pé gíga tó lọ́n wá, iyì tó lọ́n wá òun, àṣeyọrí tó lọ́n wá òun, fìnnúkọ̀lì nípa níbi kókó níbì kan lọ́bì kan ni. Ọ̀jọ̀gbọ́n kan ní ìsánámàgírú fídùjálé lè fásitì.
وكل الأوالي
والأوالي وسمي وكل الأوالي والأوالي وسمي.
زال مكروه في دجى ليل فسري.
Gírù tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni ọ̀lẹ.
Ǹjẹ́ ọ̀lẹ́ yẹn?
Ọ̀pọ̀lọpọ̀ á jẹ́ ọ̀lẹ lásán, wọ́n á tún wá ní àlùmọ̀lẹ́ńbẹ́.
Kò tún wá ní jọ̀lẹ̀ lẹ́sìn wọn ní àlùmọ̀lẹ́ ń bẹ́ẹ̀.
Ẹni tí ọ̀fẹ́ dèèyàn.
Ẹni yóò fẹ́ dé yẹn.
Yóò máa fa kun nunununu.
Yóò máa bọ̀ kùnùnù.
زال مكروه في دجى ليل فسري.
Ó níbi tóun ti ń sùn tí ń falala lẹ́nu ni nínú àjìn òru. Fàṣẹ́r ìwọ délẹ̀ kọ́ ṣàìsùn.
وكل بالمال والأوالي وسمري.
وكل الأوالي والأوالي وسمي.
Ó ní stand tọ́ba ní kún stand stand.
كن للمال.
Stand fún gíga. Ambition ipò ọ̀fẹ́ dèèyàn kì í wá báyàn lọ́fẹ̀ẹ́.
Ǹjẹ́ ń bí sẹ́yìn pé mo fẹ́ dé yẹn kí wá bá yẹn lọ́fẹ̀ẹ́?
Ẹ ọ̀gá ìjọ mo ti wà nù ìmọ̀ mi ti ń sọ fún wọn lọ́mọ eléèrè ni mi ò ní ṣe ọ́ ṣiṣẹ́ tọ̀ ni o.
Ó sì tọ́tọ̀ ni assignment ni wọ́n gbé fún ọ̀hún.
Ẹ wọ́n lù sáàbì fún mi, wọ́n ní ìjọba bó wọ́n ti ń jẹrú ẹ̀.
Wọ́n lù sáàbì fún wọn níjọba ọwọ́ jókòó ńlé.
Ojú kò lé ọjọba níbo láti jọba ó ṣiṣẹ́ tọ́ kó lè rọ́bà jẹ ni.
Ó sì tọ́tọ̀ kò ní rọ́bà jẹ́ ni.
Ó ní stand fún gíga.
فكن للمعالي والأوالي وسمر.
Ọ̀ á tún ní stand lásán. Samiri tún wà ń bẹ ọ́ pàpàmọ́ra ni torí ẹni tó fẹ́ ga tó wá dẹwọ́lẹ̀ báyìí. Ẹ ò tí pléènì fẹ́ ṣe tán ọ fẹ́ fò. Ó rí ọkọ̀ káyẹ̀ rẹ̀ mọ́ra ni. Gbogbo apá rẹ̀ wọn yọ wọlé kọ̀ọ̀kan yọ balance àwa lọ fò. Ọ̀ka ọba ti stand fún ga pé ókè Ọ wà fèsì ẹ̀. Gbogbo àwọn táwọn ọ̀wá fẹ́ dì kan, ọ wà sọ fún wọn pé tó ẹ wàá yọ̀dà mi báyìí. Ẹgbẹ́ dà pé mi ṣe tán, mo fẹ́ lọ bí gíga. Ó ní akímúbà ní hùmí.
Sudur rahmatikum.
Wà ní
إلى قوم
سواكم لم يلو وإني إلى قوم سواكم لم يلو.
Salman Farisi ó ti rí pé bí àbá yìí ṣe ń ṣe yìí, bí àyàtà ti kà síwájú lẹ́ẹ̀kan ni pé má fẹ́ràn rẹ̀ débi kókó kó bọ ọkọ̀ àbẹ́ẹ̀tì ọjáde lé tí a bá lè yẹn já òun já ó ti wá gbúra nábì.
Sallallahu alaihi wasallam.
Lọ́wọ́ ara àwọn àjọ kan pé ẹ dákun, arákùnrin tí wọ́n ròyìn tí wọ́n ròyìn tí wọ́n ròyìn báyìí, ẹ ṣàánú mi, bí mo ti lè pàdé ẹ, níbo mo ti lè mìtì ẹ, torí oríire ń kò yí sí náà láti kàn sí.
Ǹjẹ́ oríire kò yí sí láti kàn sí?
Kò yí sí o.
Kò yí sí, kò rọrùn bẹ́ẹ̀.
Wọ́n ń tà àbárẹ̀ ní bálá ọ̀lẹ́ yá.
Allah.
Ọ̀wọ́ lórí ẹ̀dá kan ní tọ́wọ́ náà wà taná lára rẹ̀.
Ǹjẹ́ owó oríire ọ̀dá kan ni tí wọ́n ní ọ̀tẹ̀ lára rẹ̀?
Ọ̀ táìpù ẹ̀ ní wọ́n máa táìpù ẹ̀, wọ́n máa táìpù ẹ̀ ní.
Wọ́n máa ń táàpù ẹ̀ ní.
Ọ̀ táìpù ẹ̀ ní. Kò olóríire ọ̀pọ̀ láyé fa.
Ǹjẹ́ olóríire kọ̀pọ̀ láyé?
Èyí ẹ bá rí nàlẹ́ máa dìrọ̀ mọ́ ẹ ṣe yín máa ní ẹ máa pín ní.
Ìdẹ bá náà lẹ́bí rọ̀ mọ́.
Ẹ bẹ́ẹ̀ nínú débẹ̀ tó gbé tán yóò sì tún họ tọ̀ kí laburú tó wà ń bẹ̀.
Allah.
Farisi òun wá Salman Farisi wá wò yí pé.
تمسك زافر بسيل هو فإن الهور في الدنيا قليل.
Wọ́n ní bọ́lá ti rí bó wọ́n ti rí oríire ló pè fẹ́ báyìí.
Ǹjẹ́ oríire lò pé fẹ́rẹ́ báyìí?
Àwọn ẹ ti kú sọ́nà.
Àwọn kan ti kú sọ́nà.
Wọn ò débẹ̀.
Wọn ò débẹ̀. Níbi wọ́n ń gbé wọ́ríire káàkiri.
Kò yí sí, kò yí sí. Ẹni Ọlọ́run bá ní ọgẹ́tì ẹ̀ kó dúpẹ́ fọlọ́ ni.
Ǹjẹ́ ni Ọlọ́run bá ní kó gẹ́ẹ̀tì ẹ̀ kó ní pẹ́ fọlọ́run ọba ní?
Kó dúpẹ́ fọlọ́ ni, oríire ò yí sí o.
Oríire ò yí sí.
Tọ́lá àwọn.
إن السعادة أمر ليس يدركها أهل السعادة إلا بالمقادير.
Bẹ́ẹ̀ni.
أهل السعادة إلا بالمقادير.
Kò yẹ sẹ́ńtẹ́ yẹn kàn án lépa báwọn báwọn náà ló fọ bá fẹ́ máa tó fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀. Àwọn gbogbo àwọn tí wọ́n di nǹkan láyé lónìí, ó di press, ó di gọ́fúnà ni, mínísítà ni, sẹ́nitọ̀ ni, kínní kan ni, bí wọ́n ṣe jẹ́ òun tó rò pé ó yí sí òun. Àwọn míì gbẹ́jú wọn lọ. Ìgbà kàtà kò wọ́n náà ni gbogbo téèyàn fi sórí lẹ́lòmíì ní kò ṣe bóun náà bá wọlé aníwáyé mi nǹkan kan fọlọ́wọ́n òfin ó fẹ́ fọ̀ rẹ náà ni.
معرومة لأناس طالبين لها وقد تساق إلى قوم بتيسير.
Bẹ́ẹ̀ni.
وقد تساق إلى قوم بتيسير.
Salman Farisi ọwọ́ ara àwọn àjọ yìí, ẹ ṣàánú mi, arákùnrin tí wọ́n ń wí yìí, bó mo lè wá sí ibo lọ́wọ́ à wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó súnmọ́ kọ́ pàdé ẹ̀ ní Madina. Ẹ gbà gbogbo tí mo ní nì, ẹ sá mú mi dọ́dọ̀ rẹ̀, òun lèmi wá. Wọ́n wá ra lẹ́rú ìra Salman Farisi lẹ́rú, àwọn agbè lọ sí Madina, ìwà bẹ́ẹ̀ Madina ló ti wá pàdé aláyé lọ́run ọ̀gá àgbà. Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Madina ló ti pàdé ẹ. Tí ò bá jáde ńlé kó ṣe ìjírá tó ṣe òun, Salman Farisi ò ní dolóríire.
Ǹjẹ́ bí ọ̀bá jáde ńlé kó ṣe jíra tó ṣe Salmanu Farisi kò ní sórí ire tó ṣe hùn.
Nítorí iná tí bàbá ẹ̀ ń sìn òun náà ni ó máa sìn.
Ìjẹ́ nẹ́bí ọba rẹ̀ sì hùn náà ní ọmọ sìn.
Yọba dọ̀ máa sin iná, yóò sì kú sórí gèfèrí.
Yóò wá di ọmọ sí náà, yóò wá kú sórí kèfèrí.
Ìjáde ńlé tí Salman Farisi jáde ńlé tó ṣe déédéé ayọ̀ Ọlọ́run pé alam yasiru fil ardi.
أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يأكلون بها.
آذان يسمعون بها فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب
التي في صدور.
Ó wá pàdé Anabi Muhammad, ó wá pàdé anabi, àníyàn là ọdọọdọ anabi àyè wá gbà.
Sallallahu alaihi wasallam.
Òun náà wá wà nípò ẹni tí máa ṣe màrà pẹ̀lú anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìjáde ńlé akọ́kọ́ rí lọ́dọ̀ Salman Faris pé ọ̀ràn lọ́wọ́, ìpẹ́bọ tí bàbá rẹ̀ ń ṣe tì ọ̀ràn lọ́wọ́, ọjẹ́ ọjọ́ soríire. Ẹ̀kẹta tó wà lára Salman Farisi, Salman Farisi yìí ó wá jẹ́ èèyàn kan tó já sí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìmọ̀ràn ọ̀rọ̀ pé Islam ó fojú wo àwọn nǹkan kan. Ìsì Islam bá ti fojú wo àbí tó bá sọ̀rọ̀ rẹ̀, ẹ má fojú kéré ẹ o. Lọ́jọ́ sọ pé alìsìlámù
الإسلام والمشاورة.
Islam wà yìí pẹ̀lú kéèyàn máa ṣe mọ̀ràn. Ojú òní Islam wà yìí fi wò Islam mọ́rọ̀ mọ̀ràn ní kékeré.
Ìjẹ́ Ìsìláàmù kò mọ ọ̀rọ̀ ọ̀mọ̀ràn ní kékeré.
Ló fi járí odidi súrà fún Al-Qur'ani.
Lóbi jẹ́ rí odidi súrà fún Al-Kùránì.
سورة الشورى.
Ìmọ̀ràn pàtàkì.
Ìjẹ́ ìmọ̀ràn ṣíṣe ó pàtàkì.
لقد شاء النبي أصحابه في كثير من الأمور طبقا لقول الحق سبحانه، فبما رحمة من الله لنت لهم.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
فاعف عنه واستغفر له وشاورهم في الأمر.
فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Ìmọ̀ràn ṣíṣe ànábì lọ́lọ́run rán ọ̀gá sí ni, àmọ́ lọ nínú kẹ́ tí mo ṣe fún rẹ ànábì.
فبما رحمة من الله لنت لهم.
Mo ní kọ́ ọ̀rọ̀ fún wa, àwọn ní sàábì rẹ bọ́rọ̀ bá ti wá dé, ànábì wa kó ọmọ ra kí lẹ rí sí i, báwo lẹ sọ̀rọ̀ pé ká ṣe tọ́kílẹ̀tì pé ń gba wá yìí o látọ̀dọ̀ Ọlọ́run kò yọwọ́ mọ̀ràn kó ń bẹ́ẹ̀.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Fásà gẹ̀lẹ́sà. Ọlọ́run ní tó bá pọ̀ jọ́lọ́kàn líle ni ká gbọ́kàn rẹ ànábì rẹ wọ́n sì túká lẹ́gbẹ̀ẹ́ rẹ.
فاعف عنه واستغفر له وشاورهم في الأمر.
Ibi ọba kù sí mójúkò ń bẹ fún wa, wá foríjì fún wa lọ́dọ̀ Ọlọ́run.
وشاورهم في الأمر.
Ìmọ̀ fẹ́ lónìí sàwírùn fìlà amúrì bọ́rọ̀ bá délẹ̀ sèmànà pẹ̀lú wọn. Nínú sèmànà pẹ̀lú wọn ni ọ̀kan náà àwọn tí ànábì sábà máa sèmànà pẹ̀lú wọn ní fa sàmánù ọmọ Fárísì sọ́ọ̀nà ìgbé ọ̀tí ẹ̀jọ́ ọ̀jọ́ sàkúyà àmọ́. Mọ́tò ti bẹ́ẹ̀ ọ́ dára lé. Ìmọ̀ràn rẹ̀ ló jẹ́ kí wọ́n ó wíìnì ogun Andak, gaswatu al-Andak, òun náà ní gaswatu al-Asab.
Ogun kàún náà ni. Tọ́jà wọn pè ní Gaswatul Asab ni pé ogun tí wọ́n pín àwọn èèyàn níjọ níjọ ni ẹ̀yìn síbù yẹ pín síbí, ẹ̀yìn síbù yẹ wà báyìí, ẹ̀yìn síbù yẹ. Àmọ́ òun náà ni Gaswatul Andak. Gaswatul Andak yẹn ni ìmọ̀ràn Salmanu Waris Farisi ni. Ìgbà wọn fẹ́ lógun ni Anabi wa pè wọ́n pé ẹ wá wá bá ogun yìí, báwo ni ó ṣe ẹ̀kọ́ lọ? Salmanu Farisi lòun wá sọ pé ọ̀gá, àwa ní mẹ́tọ́ọ̀dù kan tá a máa ń lò lọ́dọ̀ wa lọ́hùn o, tẹ́ ẹ bá fẹ́ ká wí ní ogun yìí ní Faris. Anabi ní kí ni mẹ́tọ́ọ̀dù náà? Ó ní mẹ́tọ́ọ̀dù náà ni pé a gbẹ́ kòtò yìí ká, ká gbẹ́ kòtò yìí ká lù. Sọ fún àwọn tí ń bọ̀ tìbínú tìbínú, wọn ò ní máa pa ti gbẹ́ kòtò, wọ́n kàn máa kó sí ni, a sì máa ṣe wọ́n lọ́sẹ̀ má bẹ́ẹ̀. Salman Farisi ń ló ní
الفكرة.
Fíkìrà yẹn, ìmọ̀ràn yẹn, ànábì bá a ṣe
ولقد قبل النبي صلى الله عليه وسلم مشورة سيدنا سلمان الفارسي في غزوة الأحزاب التي قال تعالى عنها: يا أيها الذين آمنوا اذكروا نعمة الله عليكم.
Òun náà ní Gazwatul Khandaq.
إذ جاءتكم جنود فأرسلنا عليهم ريحا وجنودا لم تروها.
وكان الله بما تعملون بصيرا. إذ جاءوكم من فوقكم ومن أسفل منكم.
ومن أسفل منكم وإذ زاغت الأبصار وبلغت القلوب الحناجر.
وتظنون بالله الظنون هنالك ابتلي المؤمنون وزلزلوا زلزالا شديدا.
وإذ يقول المنافقون والذين في قلوبهم مرض ما وعدنا الله ورسوله
Òun lọ́jà wọn wí ní ogun.
الأحزاب والخندق.
Gazwat Ahzab Andak. Ìyẹn ní wàá gbé wa lọ síbi yìí pé irú rẹ̀ èèyàn wo, àwọn ìrè èèyàn wo la gbọ́dọ̀ gbàmọ̀nà lọ́dọ̀ wọn, bí ìmọ̀ràn ṣe dáa tó ni.
Jẹ́bi ìmọ̀ràn tó dáa tóun ni.
Má gba ìmọ̀ràn lọ́dọ̀ wọn. Ìran àmọ́ mélòó ló sì wọ àwọn wo là á gbàmọ̀ràn, là á sì mọ̀ràn pẹ̀lú inú ẹni tí wọn ò fi ọ gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀.
يقول العلماء: إياك أن تشاور هؤلاء السبعة.
Àwọn méje ni wọn.
Ǹjẹ́ àwọn méje ni wọ́n àtàgbọ̀dọ̀ gbàmọ̀ràn lọ́dọ̀ wọn?
Wọ́n á kalẹ̀ ẹ̀yọ̀ kọ̀ọ̀kan.
الأول الجاهل.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ aláìmọ̀kan o.
Ǹjẹ́ lọ́dọ̀ ẹlẹ́mọ̀kan wọ́n ní kó má gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ní agbàmọ̀ràn bọ́ bá tiri pópò nù ní fi lẹ̀.
Tọ́ bá ti wá rí pé òpònú ni wọ́n ní òfin rẹ̀ ní bẹ́ẹ̀ lẹ̀.
Yóò dọ̀ padà sẹ́yìn.
Yóò dọ̀ padà sẹ́yìn ni.
Déédéé bí làákàyè rẹ ṣe máa ní ó ṣe ya ọ́ làákàyè, ẹlòmíì ọ̀fẹ́ sì wà wù ẹni tó fọ̀rọ̀ lọ lọ́ba lámàrí ẹ̀ jẹ́.
Ǹjẹ́ ẹlòmíràn fẹ́ sí wàhù àmì tó fi ọ̀rọ̀ lọ òun lọ́ bá àlámọ̀rí rẹ̀ jẹ́.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ ẹ̀.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
الثاني العدو.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ ọ̀tá rẹ torí kò ní tọ́ka rẹ lọ síbi oore o.
Ǹjẹ́ ọ̀tá rẹ̀ wọ́n ní kó má gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀, kò ní tọ́ka rẹ̀ lọ síbi oore.
Ibi orí póríire rẹ wà yóò sì darí ẹ̀ kó mẹ́ nítorí ìfẹ́ ẹnu pé ń bínú rẹ pé sóòtún wá gbé léyìí kélé yìí ni yóò sì darí ẹ̀ kó mẹ́. Ó di méjì.
الثالث الحسود.
Ẹni tí ń pẹ́ gan.
Ǹjẹ́ ẹni tí ń pẹ́ rẹ̀.
Oníkèéta ẹ̀dá.
Oníkèéta ẹ̀dá.
Má gbàmọ̀ràn lọ́wọ́ rẹ o.
Wọ́n ní a má gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀.
Bọ́ ọ bá gbàmọ̀ràn lọ́wọ́ oníkèéta.
Bọ́ bá gbàmọ̀ràn lọ́wọ́ oníkèéta.
Kò ní jọ ọ̀rọ̀ náà lọ.
Kò ní jọ ọ̀rọ̀ náà lọ.
الرابع المراهي.
Ẹlẹ́ẹ̀kẹ́rin òun ló ní kárí mi.
Ǹjẹ́ oníkárí mi wọ́n ní a má gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀.
Má sì fọ̀rọ̀ lọ ní kárí mi ẹ̀dá.
Má fi ọ̀rọ̀ lọ oníkárí mi ẹ̀dá.
Ó ní má gbà mọ̀ràn lọ́wọ́ ẹ̀, má sì fọ̀rọ̀ lọ.
Má gbà mọ̀ràn lọ́wọ́ rẹ̀, má fi fọ̀rọ̀ lọ.
Ẹ̀karùn-ún wa.
الخامس البخيل.
Má gbà mọ̀ràn lọ́wọ́ ahun.
Ǹjẹ́ lọ́wọ́ ahun wọn ni má gbà mọ̀ràn lọ́wọ́ ẹ̀.
Oníjó sóríire o.
Oníjó sóríire.
Ọlọ́run ti dáwọ́ dáadáa.
Ọlọ́run ti dá ọ dáadáa.
Ojogun dáadáa lọ́dọ̀ àwọn tó bí ọ.
Ojogún dáadáa lọ́dọ̀ àwọn tó bí ọ.
Ọwọ́ aláhùn lọ́rẹ̀ẹ́.
Ọwọ́ aláhùn lọ́rẹ̀ẹ́.
Ramadana níbọ̀ ya àti ẹ̀ máa bó ṣe yẹ ká ṣe.
Ramadana níbọ̀ ya àmọ́ bó ṣe yẹ ká ṣe.
Gbogbo nǹkan ló sì wọ́n yìí.
Gbogbo nǹkan lọ́wọ́ yìí.
Mo wò báyìí. Mo a ẹ̀yin lọ́lọ́run tó kó wa lábàá wọn ni ẹ̀sìn wọn bàtàgbára yín bá ká o. Àwọn èèyàn dá tó gbogbo eléyìí náà yóò darí rẹ̀ bí orí ni.
Yóò darí rẹ̀ níbi oore ni.
Òun ò lè ná kò tún ní fi ọ ná.
Òun ò lè ná kò tún ní fi ọ ná.
Bíyàwó bá jẹ́ náwó náwó tó bá ní ọkọ àgbákò.
Bí ìyàwó bá jẹ́ náwó náwó tó ní ọkọ àgbákò.
Ó rí i pé yóò máa yọ sàrà sí lẹ́yìn ni.
Yóò máa yọ sàrà sí lẹ́yìn ni.
Àbọ̀kọ ló jẹ́ náwó náwó tó níyàwó àgbákò.
Àbí ọkọ ló jẹ́ náwó náwó tó níyàwó àgbákò.
Ọkọ máa yọ sàrà sí lẹ́yìn ni kò tó bẹ́ẹ̀.
Ọkọ máa yọ sàrà sí lẹ́yìn ni kò tó bẹ́ẹ̀.
Pàápàá jùlọ ayé táwọn olóyìnbó ti kó bára wọn yìí, adémi èmi àwọn ń lo kílẹ̀ ń pè joint account mo ní à. Joint account náà ni wọ́n ti ń lò làkàtì kan ra méjì jọ ń lò owó tó bá kọjá ìyàwó gbọ́dọ̀ mọ̀, owó tó bá kọjá ọkọ gbọ́dọ̀ mọ̀.
Ǹjẹ́ kò dá bẹ́ẹ̀ wọ́n lẹ́ ti sí i. Kò rí bẹ́ẹ̀.
Al-Islamu wa-sa'adatu. Al-Islamu wa-sa'adatu.
Yóò límìtì oore rẹ báwọn.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yóò límìtì oore rẹ báwọn.
Bọ́ inú kọ́kọ́ límìtì oore ìyàwó àbí kíyàwó límìtì oore ọkọ. Tọ́wọ́ akpọ́kọ lójó kára àrùn gbogbo nǹkan ẹ̀hẹ́n. Tọ́wọ́ ma kí ló tún dé? A ní ẹja ṣe fún wọn dáàdi kí ló ṣẹlẹ̀? Ẹ àwọn àbúrò yìí ni àwọn agbá ni àwọn ọ̀rẹ́ yìí náà. No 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 èmi náà ó ti bá yẹn. Kọ́ sọ́ra rẹ. Bó sì jọkọ lọ́láwọ́ tíyàwó jó ń kára àwọn pé gbogbo ọ̀dọ́ ní kọ́sà kó wá. Kọ́sà kó wá kọ́ máa kó fún un ní bá ní kí ah kí ni fìdí yẹn ṣe ẹ wọ́n ní wọ́n atọ́lá láti kan lákàntì talẹ̀ tún fún lélẹ̀ yìí hùn. Sórí pé ò ní rọ́nà lọ́ba wọn. Omi sì ń bẹ tó ṣètò pé ìtọ́ ọba ṣe òun náà lórí ire táwọn fẹ́ lò.
Ǹjẹ́ mi ń bẹ tó ṣe tọ́ba wá sẹ́wọ̀n ní òun lórí ire táwọn fẹ́ lò.
Èmi ń ṣe sàrà mi síta ń gbà mí tọ́kàyà sàrà tọ́kàyà gbogbo àwọn ọmọ mi àlífọ́ máa rún mú máa rún mú àwọn àwò wọn pé ẹ máa rún mú.
Ǹjẹ́ bí àwọn adé kárùn mú ni.
Wọn ò ní kò ní yé wa pé tàwọn náà ní í ṣe.
Ǹjẹ́ kò yé wa pé tiwa náà ni wọ́n ń ṣe.
So ó yí sí láti dìjọba kéèyàn di dáwọ́là dáwọ́là kíjọba tó fẹsẹ̀ nílẹ̀.
Kíjọba tó fẹsẹ̀ nílẹ̀.
Ah, ó ṣe sacrifice.
Ó ṣe sacrifice.
Allah.
Ohun tí òye wa tá fi ń rún múnú.
Al-Islamu wa-sa'adatu. Al-Islamu wa-sa'adatu.
Ó náà gbọ́dọ̀ ó ní náà ní tòótọ́ gbọ́dọ̀ gba àmàrà lọ́wọ́ ẹ̀.
Aljabanu.
Má gba àmàrà lọ́wọ́ ojo.
Ǹjẹ́ lọ́wọ́ ojo wọn ní ká má gbà àmàrà lọ́wọ́ ẹ̀.
Ojo kó o fi lọ.
Kó o fi ìmọ̀ràn lọ́jọ́.
Ẹ dákun, ẹ dákun, ẹ má wí yí wọn. Ẹ má wí Ẹ má sọ bá wọn o.
Ẹ dákun, ẹ má wí yí wọn. Ẹ má sọ bẹ́ẹ̀. Àwọn ní ká gbà.
Iṣẹ́ tọ́lọ́run ọba nílè jẹ mọ́.
Ǹjẹ́ tí Ọlọ́run rẹ ọba nílé jẹ mọ́.
Ọ̀nà àfọ̀n wàásí tí ń ṣe wàásí kan wàásí máa bá wí.
Ǹjẹ́ ọ̀bọ ni wàásí títí wàásí kan wàásí máa bá wí.
Sí gbogbo èèyàn náà ló clean ni?
Ǹjẹ́ tí gbogbo èèyàn náà lọ́mọ ni?
Ṣé bẹ́ẹ̀ dání?
Ṣé bẹ́ẹ̀ dání?
Ẹlòmíín bẹ ó sì náà ni yóò sì máa káyà lọ́nà ẹ̀ má sì náà wò sí bí dá kó tó bẹ̀ kọ́ máa fa.
Wọ́n ò bí dá kó tó bẹ́ẹ̀ tó bá ti débẹ̀ yóò fa ni.
Yóò fa náà
Kò gbọ́dọ̀ má fa.
So wáàsí ibi Ọlọ́run bá ní yóò yá lọ ní yóò yá lọ.
Ǹjẹ́ wàásí ibi Ọlọ́run bá ní yóò yá lọ ní yóò yá lọ.
Mọ̀lánà ṣé àdá ní báwo bàbá tó sì wòran bàbá bàbá ń jọ mí bí àgbà fa bàbá èso wà sí lásán. Ìmọ̀ ni wọ́n. Bí wọ́n bá fẹ́ lòde lọ sọ̀rọ̀ nísìnyí kí wọ́n tó kò lé wọn ti kọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lérí nǹkan báyìí wọ́n wàá kọ́ wọ́n kó díẹ̀ àdìsí gbogbo ẹ̀ wọ́n ṣe rìhásà pẹ̀lú àwọn ọmọké wọn ìwọ wí báyìí ìwọ wí báyìí tí ọba ìyàbọ̀ ni tún wí tún wí báyìí ọ̀yà ìdí yìí ìwọ máa tú Wọ́n máa kà á lórí ẹni wọ́n máa tí ọba gba báyìí ni kò ṣe tú òṣùlùbù wọn nù. Máa bá tí wọ́n lọ wọ́n wà mú àwọn báyìí. Yóò wà ra ń pépà rẹ̀, wọ́n á ká ọgbẹ́ra tó bá dòde. Àmọ́ àwọn kálukú tí wàá síbá kan bá mi ìtọ́kọ̀ òun kò ní wò má tí ì parí wá sí.
Ǹjẹ́ tí wàá sí bákan bá mi, gbogbo ohun tí wọ́n kọ wọn ò ní wọ ọmọ tí wọ́n parí wá sí.
Nǹkan míì ni Ọlọ́run ó gbé wá.
Nǹkan míì lọ́lọ́wọ́ gbé wá.
Àwọn sí àdáǹsì lásà kan tí wọ́n bá délé, báwo lẹ́rú wá sí òní sí, wọ́n mọ̀ bí àwọn sàábé wọn, wọ́n mọ̀ á bí àwọn àfa. Àmọ́ bẹ́ẹ̀ ti ń tẹ́ kọ́lú wa lọ́kọ̀ òun bàbá ni à ntọ́lọ́ ni wí mo wí hùn wá sí ni. Àmọ́ tó bá fi lójó.
Ǹjẹ́ tó bá fi lọ ọjọ́?
Tó bá fi wá sí lójó bí mo ti lọ́nu.
Bàbá mi wà sí lọ ọjọ́ àti
Ọ fi màrà ọgbà màrà lọ́wọ́ ojo.
Àbá lọ́wọ́ ọjọ́.
Yóò lé ọ padà sílé.
Yóò lè padà lé ní.
Inú ẹni tá ìgbà màrà lọ́wọ́ ẹnu.
Nínú ẹni tá kì í gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀ nù.
السابع.
Ẹlẹ́ẹ̀kejì àwọn tá ìgbà màrà lọ́wọ́ wọn.
صاحب هوى.
Onífẹ̀ẹ́nu.
Bí ọdún bẹ́ẹ̀ ni wọ́n yẹ mọ́ gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀.
Ẹ̀dá tọ́já sí pé ìfẹ́nu ní ọ̀sán máa ṣe ra yìí.
Ẹ̀dá tó dájú pé ìfẹ́ inú tí ẹ̀ ní ń ṣe lọ́ra yìí.
Ọwọ́ akuye ìmọ̀ràn mélòó lọ́wọ́ wa ìmọ̀ràn.
المشاورة بين الولد ووالده.
Ìmọ̀ràn gbọ́dọ̀ wá láàrin bàbá àtọmọ.
Ìjẹ́ ìmọ̀ràn gbọ́dọ̀ wọ́n láàrin bàbá àtọ́mọ.
Ọmọ wa, mo rò báyìí, mo rò báyìí, mo rò báyìí, kí ló rí sí i? Ah, dádì, ẹ má bínú o, bí ọgbọ́n mékè tèmi, mo rò pé ẹ bá tẹ̀ tó ṣe báyìí ńkọ́, àbí wọ ọmọ lọ fẹ́ gbégbèsè kan má gbé tán bàbá rẹ̀ ó tó gbọ́. Dádì, mo rò nǹkan báyìí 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 báyìí, ìgbésẹ̀ tí mo fẹ́ gbé ni. Ó lè jẹ́ bàbá rẹ̀, ó lè jẹ́ gbọ́n rẹ̀, ó lè jẹ́ àfa rẹ̀. Mo rò nǹkan báyìí báyìí, bí bàbá dáadáa, bí ẹ̀gbọ́n dáadáa, bí àfa dáadáa, á lè tó o sì gbà lérò ohun tó dáa ni, kódé èmi náà ó sì bọ́ lọ́wọ́ sí i. Màránú lẹ́yìn màrè yìí ni.
المشاورة بين الزوج وزوجته.
Ìmọ̀ràn gbọ́dọ̀ máa wáyé láàrin ọkọ àtaya.
Ìjẹ́ ìmọ̀ràn ó gbọ́dọ̀ máa wáyé láàrin ọkọ àtaya.
Ìmọ̀ràn gbọ́dọ̀ wáyé láàrin wọn.
Ìmọ̀ràn gbọ́dọ̀ wáyé láàrin wọn.
Lẹ́yìn eléyìí ni.
المشاورة بين الحكومة.
Àwọn ìjọba.
Ǹjẹ́ àwọn ìjọba wa?
Ó rí i pé èyí òun làwọn sì bá débi ss sc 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 adviser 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 adviser, kò sí èyí tí wọn ò ní.
Ǹjẹ́ kò sí èyí tí wọ́n ní?
Kéèyàn wá ní etí òní fi jẹ́ kó gbàmọ̀nà lọ́dọ̀ ẹni tá a bá pè láláì màkàn.
لا تشاور الجاهل لأن الله تعالى قال: وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Wọ́n rí pé fún ara Ọlọ́run ló bírákẹ́tì àwọn jàìlú pílẹ̀ fẹ́ bá àwọn jàìlú náà sọ ìsá àtọ́bà àwọn lè jàìlú náà aláìmọ̀kan tó àǹfà aláìmọ̀kan lélẹ́yìí tó bá ti sọ̀rọ̀ sí ọ àbí wọn bá ti bá yín sọ̀rọ̀ kọ́ọ́lù.
سلاما.
Sá sọ fún pé àlàáfíà fún ọ, sọ fún pé wọ́n níbi gíga tí wọ́n ń lọ máa bẹ pẹ̀lú pírọ́blẹ́mù rẹ̀. O nídìí ìmọ̀ràn pẹ̀lú ilé ọ nídìí ọ̀rọ̀ láti bá a sọ èyí tó fi ní gbàmọ̀ràn lọ́dọ̀ ọ̀tá.
ولا تشاور مع العدو وما كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ.
ومن قتل مؤمنا خطأ وتحرير رقبة مؤمنة ودية مسلمة إلى أهله.
ودية مسلمة إلى أهله إلا أن يصدقوا.
وإن كان من قوم عدو لكم وهو مؤمن فتحرير رقبة مؤمنة.
وإن كان من قوم بينكم وبينهم
فمن لم يجد فصيام شهرين.
فمن لم يجد فصيام شهرين متتابعين توبة من الله وكان الله عليما حكيما.
وما كان فإن كان من قوم عدو لكم.
Máa wọ̀rọ̀ tọ́lọ̀ ń bá bọ̀ ni látòkè.
ما كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ.
Àwọn Ọlọ́run fún rẹ̀ lọ́sọ nígbà ìdájọ́ odidi ìdájọ́ ni ọ̀n tó bá já sí pé.
إن كان من قوم عدو لكم.
Tó bá jẹ́ pé ń bẹ́ ní àwọn ìjọ yẹn tọ́jọ́ ta yín.
وهو مؤمن.
Ẹni tó bá ti jọ́ tẹ́ ẹ̀sìn àbọ́jọ́ tẹ́ èèyàn, wọn ò ní ẹ fọ̀rọ̀ lọ, ò ní ìdí ìmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ lóníkèéta.
قال تعالى أم يحسدون الناس على ما آتاهم الله من فضله.
فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما.
Nígbà òfin gbọ́dọ̀ gbà mọ̀nà lọ́dún kẹtanu ọlọ́ọ̀ni.
أم يحسدون الناس على ما آتاهم الله من فضله.
Ọlọ́ọ̀ni ẹ̀yìn yàn sẹ́ẹ̀mà wá pẹ́ gan wọn ni.
على ما آتاهم الله من فضله.
Ẹ máa ṣe kéta wọn ni àlámà àtọ́hùn lọ́hùn mi
من فضله. فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة.
Ọlọ́run ní àwọn ará Ibrahim á fún wọn ní.
الكتاب والحكمة.
Á fún wọn tírà, fún wọn wisdom.
وآتيناهم ملكا عظيما.
Ọlọ́run nítorí kí wọ́n máa pẹ̀gàn yín, wọ́n máa kéta yín ni ẹ má wulẹ̀ fọ̀rọ̀ yín lọ̀ wọ́n oníkéta ẹ̀dá.
Ǹjẹ́ pé oníkẹta ẹ̀dá wọn ní ká má fi ọ̀rọ̀ lọ.
Kò nídìí kó gbàmọ̀ràn lọ́dọ̀ ẹ̀.
Kò ní ìdí wọn pàmọ̀nà lọ́dọ̀ rẹ̀.
Èyí tó jójó.
المرائي لا تساور جبانا. قال تعالى إن بيوتنا عورة وما هي بعورة إن يريدون إلا فرارا.
Abẹ́ni tó jẹ́ pé
المرائي.
Oníkárí mi ẹ̀dá mọ̀rọ́ yìí àyè gbàmọ̀ràn lọ́dọ̀ mọ̀rọ́ yìí oníkárí mi wọ́n fọ̀rọ̀ lọ.
Ǹjẹ́ oníkárí mi ẹ̀dá wọn ní kó má fi ọ̀rọ̀ lọ́rú ẹni bẹ́ẹ̀.
Ẹ̀ tọ́lọ́ náà ló ti jó yé wa
قال تعالى ويل للمصلين.
الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون
ويمنعون الماعون.
Gbogbo ẹ̀dá tó jẹ́ ń kárí mi ẹ̀dá tó o bá ti ní ọ̀fẹ́ gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ yóò sì kó bọ̀.
Ǹjẹ́ oníkárí mi ẹ̀dá tó bá ti lọ fẹ́ gbàmọ̀nà lọ́dọ̀ rẹ̀ yóò sì kó bọ̀.
Bẹ́ẹ̀ làwọn làlùkùránì fi ń sọ pé.
لا من يبخل فإنما يبخل على نفسه.
والله الغني وأنتم الفقراء وإن تتولوا يستبدل قوما
ثم لا يكونوا أمثالكم.
Gbogbo ẹni tó bá ti ya ahun láyé.
ما يبخل وإنما يبخل على نفسه.
Àwọn èyí ṣe ń tọ́ da o, ọlọ́mọ ṣe wá láwọn o. Bá ń padà sáyà náà ní Suratu Tọ́ba. Gbogbo ẹ̀dá tó bá ya ahun.
Ǹjẹ́ ọ̀pọ̀ ẹ̀dá tó bá yẹ ahun.
Eré ibú làwọn kó bá yàn.
Ǹjẹ́ orí ibú ni ahun kó bá yẹn?
Ibi ìlàwọ́ lè rí ire wà.
Ibi ìdáwọ́ ni orí ilé wà.
Ẹ tó fi mọ̀ pé tí a bá ya ahun tí fi máa ń kẹ́rì ibú bá yàn, ẹni tó bá ya ahun máa ń tọ́jú owó ni.
Ǹjẹ́ ẹni tó bá yẹ ahun máa ń tọ́jú owó ni?
الذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله.
Ọlọ́run gbogbo àwọn tí máa ń tọ́jú dúkìá wọn, Ọlọ́run wá fi góòdì àti fàdákà Òun ló wọ́n jù. Ọlọ́run fi ṣàpèjúwe gbogbo ẹni tí máa tọ́jú owó tí ì fẹ́ náwó.
ولا ينفقونها في سبيل الله.
Wọn ò ní fẹ́ ná abẹ bá pè wọ́n ti tọ́ lọ́hún tẹ́ pè wọ́n ti bí ọ̀rọ̀ Ọlọ́run ò ní náwó síbi tọ́ lọ́hún.
فبشرهم بعذاب أليم.
Fún wọn nírò ipe ìyà ń bẹ fún wọn, ìyà ẹlẹ́tẹ̀rọ ń bẹ fún wọn. Ìṣó.
فبشرهم بعذاب أليم.
Ọ̀ tí ìdẹ́bi mo fẹ́ lò.
يوم يومى عليها في نار جهنم.
Ibi mo fẹ́ lónìí. Ọlọ́run ní gbogbo tí wọ́n kó jọ láyé tí wọ́n náà tẹ́rù ń bà wọ́n láti náà ni wọ́n ní ó ṣe tọ́lọ́run kò ṣe wọ́n pèpè tọ́lọ́run kò lè náwó kò lè yọ ẹ̀rù ń bà bẹ́ẹ̀ pé òun ọ̀tàn Ọlọ́run tó bá dijọ́ gbèǹde àlìkíyàmá.
يوم يومى عليها في نار جهنم.
Ọlọ́run ní gbogbo owó wọn àwọn ìwà tẹ́lẹ̀ báyìí sínú náà ìwà ẹ̀tẹ́lẹ̀ gbogbo góòdì wọn ẹ̀tẹ́lẹ̀ sínú jahannama àtẹ́lẹ̀.
فتكوى بها جباههم وجنوبهم وظهورهم.
Ọlọ́run ní owó yẹn á wà sọ́dọ̀ ayọ́nù.
جباههم وجنوبهم.
A máa wá fi lọ̀ wọ́n, a máa fi lọ̀ wọ́n lójú pé kò tán yín owó tẹ́lẹ̀ náà láyé Fèmí Ọlọ́run náà nù ẹ̀yin màláíkà máa fi lọ ojú wọn. Pẹ̀lú farabalẹ̀ pẹ̀lú gbígbóná Ọlọ́run ni wọ́n máa fi jó wọn lójú.
وظهورهم. ظهورهم هذا ما كنزتم لأنفسكم فتكوى بها جباههم.
Farabalẹ̀ padà sókè. Ọlọ́run ìjọba ti fi ń jó wọn lójú bẹ́ẹ̀ wọ́n máa fi jó wọn lẹ́gbẹ̀ẹ́.
وظهورهم.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ wọn dọ̀bálẹ̀ wọ́n máa fi lọ̀ wọ́n lẹ́yìn ìgbà tá à ń fáyọ̀nù lọ sọ.
هذا ما كنزتم لأنفسكم.
Sọ́tàn yín lónìí. Azaman kaneston.
لأنفسكم.
Gbogbo ń tẹ́ kó sí báǹkì tẹ́lẹ̀ náà nù.
Jẹ́ ọgbọ́n tẹ kó báńkì tẹ̀lé nínú nù ni.
Tẹ́ ẹ lọ fi sí fi deposit tẹ́ ẹ náà fáwọn Ọlọ́run kaneston Ọlọ́run ní gbogbo ẹ̀ náà ní lónìí ẹ wọ́n á fi lọ̀ wọ́n, wọ́n máa yóò ti di gbígbóná bí ayọ̀nù ní wọ́n bá fi jó wọn lójú wọ́n fi jó wọn rà wọ́n máa fi lọ̀ wọ́n lẹ́ẹ̀fi sọ́tàn tẹ́ kójọ náà nù.
وذوقوا ما كنتم تكنزون.
ما كنتم تكنزون.
Ẹ tọ́wò ẹ tọ́wò pẹ̀lú nǹkan tẹ́ kójọ láyé tẹ̀lé náà fáwọn Ọlọ́run ahun ọba ìjọ gbèrè àkíyàmọ yóò di wàhálà sí lọ́run lówájú Ọlọ́run ọba. Àwọn tó bá jẹ́ ahun bí Ọlọ́run ọba tẹ bá sa ahun tí mo fún yín tí mo ní ẹ ná tẹ kẹ ẹ ná fọlọ́run tẹ ẹ ná fọlọ́run ẹ tó bá sa ahun.
وإنما يبخل عن نفسه.
Ọlọ́run ní ọtí ahun fẹ́rẹ̀ ara rẹ ni sówó rẹ mo fẹ́ ná ni.
Ǹjẹ́ bẹ́ẹ̀ òun rẹ̀ mọ bẹ́ẹ̀ náà ni ọgbọ́n kọ́lé ara rẹ̀ ni.
Lọ́jà sọ kọjá pé méjì lówó owó wa àtowó tí wọ́n jogún.
Ǹjẹ́ owó wa àtọwọ́ tí wọ́n jogún?
Owó wa lówó tá a nágbà tá a ń bẹ láyé tá a fi ṣe dáadáa fọlọ́hún tá a lọ bá lọ́hún gbogbo èyí tó kójọ ọ̀hún tí ń dẹ́rù bọ̀ láti na òun wàláì owó tọ́já pé kí ni wọ́n jogún lẹ́yìn.
الوارث.
Arákùnrin kan Ọlọ́run foríjì mọ́sá yá fi rẹ̀ ọkọ́lé ó tiraka ó tiraka ọkọ́lé ó ti kọ́lé yìí tán ilé sì da ilé sì rẹwà ó sì kó débẹ̀ orúnjọ́ kan náà ló tún ti làlìkí àmọ́ sọ́tán àfa Ọlọ́run bá pè ọ̀dọ́ orúnjọ́ kan ọkàn ní nínú mi nínú mi náà ẹ já lọ hospital ẹ lọ bá mẹ́rù rẹ̀ lọ dáadáa tó ṣe síwájú Ọlọ́run lókù tí ń jẹ báyìí.
Ǹjẹ́ dáadáa tó ṣe síwájú Ọlọ́run ọba lókùn tí ń jẹ báyìí?
Gbogbo ẹni tí a bá kẹ́bẹ̀ tí ò ṣe dáadáa òun ni ó jìyà rẹ̀ o.
Ǹjẹ́ ọgbọ́n ẹ̀ta bá kọ́ bẹ́ẹ̀
Tó ọba wa fi ọba fọ̀rọ̀ lọ àwọn tó lọ́n gbà mànà lọ́dọ̀ rẹ̀ yóò ṣe ọlọ́nà ni wọ́n fi ní má fi ọ̀rọ̀ lọ àwọn bọ́ọ̀dù ẹ ti gbọ́dọ̀ fi lọ ni wọ́n má fi lójo.
ولا تشاور جبانا.
Bóò ṣe fi lọ má fi lọ ẹni tó bá jẹ́ pé kí ni má fi lọ èèyàn tó bá jẹ́ sí pé onífẹ̀ẹ́ inú ẹ̀dá ni yóò ṣe ọlọ́nà. Ìmọ̀ràn gbọ́dọ̀ máa wá wá láàrin bàbá àtọ́mọ bírú èyí tá a rí olùkọ́ àwọn ànábì Ṣuaibu obìnrin méjì obìnrin ni wọ́n àwọn ni wọ́n fún bàbá wọn mọ̀ràn pé kó gba Musa ìmọ̀ràn ní.
يا أبت استأجره.
Ìsàjírìwò.
إن خير من استأجرت القوي الأمين.
Ẹgbẹ́ alágbálagbà ṣe tẹ́ máa sanwó fún kó lè bá a mójútó àwọn obìnrin wa alágbára kankan bàbá wa gbà kọ́ bá a ṣiṣẹ́ nítorí ẹni yìí kọ̀wé yìí ni alágbára ni àmínú olùfọkàntán ni bàbá náà sì kọ̀ mọ̀ràn bí wọ́n bá fún ọ ọmọ lè fún bàbá mọ̀ràn.
Ǹjẹ́ ọmọ lè fún ọba mọ̀rẹ̀?
Tó ọba rí kó nílà ká yìí.
Ọba rí pé nílẹ̀ káyè.
Má gbẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ pé tá níjẹ́ ni wọ́n dá yé náà.
Má gbọ́dọ̀ ẹ̀kọ́ ní pé tó ní wọ́n jáyé náà.
Nítorí ànábì Dáúdà dájọ́ tó ànábì Sèmánù sọ fún yín pé bàbá ṣé bẹ́ẹ̀ sì rò pé jọ́ tẹ́ dá ìbẹ́ sì rò pé ó yẹ kó rí náà nìyẹn sá.
Tí Dáúdà ní báwo ni ọba wa rí? Sulemana nílò òun wá ń sọ fún Dáúdà kún mo ṣe ọyẹ kó rí ni ẹjọ́ ti Sulemana tó dá àwọn ọbẹ̀ tàtà nẹ́bì Dáúdà. Ọlọ́run fọmọ kẹyìn bẹ́ẹ̀.
Ǹjẹ́ Ọlọ́run ọba yìí fọmọ́ káyẹ̀ bẹ́ẹ̀?
Táwọn òbí rẹ náà bá sì fún wọn náà nímọ̀ràn kan, má sọ ipò ti di old fashion.
Bí àwọn òbí rẹ̀ bá fún ọ ní mọ̀ràn kan.
Ẹgbẹ́ ìgbà tiyín nìyẹn kọ̀wọ̀ bá Gbàmọ̀ràn bẹ́ẹ̀.
Ìgbà tí nìyẹn, má sọ bẹ́ẹ̀. Gbàmọ̀ràn bẹ́ẹ̀.
Tó o bá kò ń bẹ́ẹ̀, ó kù mọ̀ràn láàrin ọkọ àtaya, ọkọ àtaya. Irú mọ̀ràn bẹ́ẹ̀ nígbà táwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, ànábì iṣẹ́ Ọlọ́run ti ń jẹ́ kìí ṣe polówó ni. Àwọn expenses táwọn ìyàwó rẹ̀ wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pọ̀, kò lè meet up. Ànábì wa sọ fún wọn pé ǹjẹ́ kò ní dáa kẹ́ ẹ wá lọ lé yín díẹ̀ kí n fi lè gbádùn iṣẹ́ tí ń jẹ́ yìí, bọ́lá ń bá tún bò wá láṣìírí jù báyìí lọ. Láìsà ní kó ilé àwọn ò lálùbáríkà tó wà nábì láyà fi wá dé yí pé.
إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن.
أمتعكن وأسرحكن سراحا جميلا.
Bẹ́ẹ̀ ni Bíríkísù àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀, bíjọba ti gbọ́dọ̀ gbà mọ̀ràn lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn wọn. Irú ẹ̀ nígbà tí Bíríkísù rí lẹ́tà ìmọ̀ràn lọ́gbà, ó pè wọ́n wá sí ìmọ̀ràn ní yí pé.
قالت يا أيها الملأ أفتوني في أمري ما كنت قاطعة أمرا حتى تشهدون.
يا أيها.
قالوا نحن أولو قوة وأولو بأس شديد والأمر إليك.
فانظري ماذا تأمرين. قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها
وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون.
Allah.
Ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.